Àwọn agbésùnmọ̀mí ti sọ àwọn aráàlú agbègbè 10 kan níjọba ìbílẹ̀ Igabi ní ìpínlẹ̀ Kaduna di aláìnílé lórí, aláìní ibùgbé látàrí ìkọlù àti ìjínigbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbé ní àwọn ìlú 10 yìí ni wọ́n ti sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn kan ti lọ sí agbègbè tó ní àlàáfíà, bẹ́ẹ̀ àwọn kan ti sá àsálà fún ẹ̀mí wọn lọ sí ìjọba ìbílẹ̀ Zaria. Mallam Jafaru Anguwa Salau, ẹni tí ó jẹ́ ọ̀kan lára olórí àwọn ìlú tí ìkọlù ọ̀hún ti ṣẹlẹ̀, ṣàlàyé pé àwọn ará abúlé yìí ní ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ àgbẹ̀ olóhun ọ̀sìn àti àgbẹ̀ olóhun ọ̀gbìn, ṣùgbọ́n ní báyìí ni wọ́n ti ń gbé ní ibùgbé àwọn èèyàn tí a fipá ṣí nípò kúrò, ìyẹn IDP camp. Àwọn ìlú tí ọṣẹ́ ìfipáṣínípò ọ̀hún ti ṣẹlẹ̀ ní Sabon Gida, Anaba, Anguwar Salau, Gobirawa, Garu, Rafin Gidan Duku, Anguwar Najaja Kunza àti Anguwar Magaji. Bẹ́ẹ̀ kẹ̀, a ó máa kígbe oúnjẹ wọn, ẹ̀wà wọn, gàárì wọn, ata wọn, rodo wọn. Àwọn àgbẹ̀ tó yẹ kí wọ́n máa dáko kán máa gbé oúnjẹ wá sí àárín ìlú kí gbogbo ará ayé bá lè rówó mú lọ sọ́jà lọ ra nǹkan wálé, òun ni wọ́n ti ń fipá ṣí kúrò ní ìdí okòòwò wọn yìí. Ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, ẹ tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kí àwọn àgbẹ̀ yìí lè padà sí oko, kẹ́ ẹ pèsè ètò ààbò tó gbópọn fún wọn kí gbogbo oúnjẹ tó ń wọ́n yìí kó bàa lè wá sílẹ̀. Àwọn èèyàn méjì, awakọ̀ kan àti obìnrin kan ni àwọn agbébọn ti rán lọ sí ọ̀run alákejì láìròtẹ́lẹ̀ lágbègbè Ọ̀páńdà tó wà níjọba ìbílẹ̀ Uzo-Uwani nípínlẹ̀ Enugu. Àwọn agbébọn yìí ni wọ́n kọlu ọkọ̀ akérò ní ọjọ́ Àìkú. Wọ́n tún jí àwọn èrò méjì mìíràn nínú ọkọ̀ akérò náà gbé lásìkò tí ó ń rìn láti agbègbè Nsukka sí agbègbè Adani. Awakọ̀ tí wọ́n pa ọ̀hún ni ó ń wa ọkọ̀ akérò tí ó jẹ́ ti Enugu State Transport Company (Entraco). Bẹ́ẹ̀ kẹ̀, arábìnrin tí wọ́n rán lọ sí ọ̀run àrèmábọ̀ láìròtẹ́lẹ̀ ni wọ́n sọ pé ó ń bọ̀ láti ibi tí ó ti lọ tọ́jú ọmọ rẹ̀ tí ó bímọ. Ọ̀kan nínú àwọn méjì tí àwọn ọ̀daràn yìí tún jí gbé ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ó jẹ́ gbajúmọ̀ oníṣòwò tí ó wà ní agbègbè Adani ní ìpínlẹ̀ Enugu. Báwo lèèyàn ṣe máa lọ tọ́jú ọmọ tó ṣẹ̀ bímọ tí wọ́n tún rán lọ sí ọ̀run àrèmábọ̀? Ipò wo ni kí ẹni tó ṣẹ̀ bímọ wà? Ipò wo ni kí àwọn ẹbí wà? Bàtà àìpé ètò ààbò tí ń ro kànlákànlá báyìí, ṣé kò ṣetán àti ya? Gbogbo àwọn tí wọ́n fi ìbò gbé wọlé, gbogbo àwọn tí wọ́n yàn sípò, àìpé ètò ààbò wà lára gbogbo ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń kígbe tantan pé àwọn máa fi ìdí ẹ̀ múlẹ̀ báwọn bá débẹ̀, báwọn bá dórí oyè, gbogbo wọn ń jiyàn gbé lọ́tùn-ún pààyàn lósì, gbogbo ẹ̀ ló máa wá sópin. Ṣùgbọ́n o, oṣù 8 ti kọjá báyìí o, kí wá gan-an ní wàhálà kàkà kó sàn lára ìyá àjẹ́, gbogbo ọmọ ló fi bí obìnrin, ẹyẹ wá ń yí lu ẹyẹ. Àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè Nàìjíríà NCS ti dá ètò ìta ìrẹsì ilẹ̀ òkèèrè tí wọ́n ń tà dúró lẹ́yìn ìṣẹ̀lẹ̀ burúkú tí ó gba ẹ̀mí èèyàn 7 lọ́jọ́ 23 oṣù kejì ọdún yìí. Ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ lásìkò tí wọ́n ń pín àwọn báàgì ìrẹsì 25 kg ní olú iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè tó wà ní Yábà nípínlẹ̀ Èkó. Àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè kéde ìdádúró náà nínú àtẹ̀jáde tí òṣìṣẹ́ tó ń rí sí ìbátan àwùjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè àti àwọn aráàlú, Ọ̀gbẹ́ni Abdullahi Maiwada, fi síta ní ọjọ́ Ajé. Maiwada sọ síwájú sí i pé ìdádúró náà wáyé láti rí i dájú pé ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni kò mẹ́hẹ, ṣùgbọ́n eléyìí kò ní dá èròǹgbà ìmú ebi kúrò láwùjọ dúró léyìí tó fa títà tí wọ́n ń ta ìrẹsì yìí pẹ̀lú owó tí kò ga jara lọ. Ṣùgbọ́n o, ṣe rántí pé àwọn tí wọ́n gba ìrẹsì yìí lọ́wọ́ wọn ni wọ́n lọ yá owó, bí wọ́n tiẹ̀ yáwó, ọ̀pọ̀lọpọ̀ wọn fi owó ṣòwò ni. Ẹ gba ìrẹsì lọ́wọ́ wọn tán, ẹ máa ń dáná sun ni, ṣùgbọ́n ẹ wàá dáná sun mọ́. Ṣó yẹ kẹ́ ẹ tún tà á? Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ fi jẹ́ kí ebi tán nílùú, ẹlòmíì ò ní 10,000 lọ́wọ́ tó fẹ́ fi ra ìrẹsì yìí. Lẹ́yìn èyí, èwo làbọ̀rọ̀ ní kọ́ wá tò léyìí tó gba ẹ̀mí èèyàn 7? Bí èèyàn 7 ò bá kú, ṣé wọn ò ní lérò páwọn lè gba ọ̀nà míì láti lè pín ìrẹsì yìí látojúlé kan sójúlé kan? Ṣé bọ́pọ̀lọpọ̀ ló jẹ́ landlord, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ tenant tó gbalé? Báwo ni wọn ò ṣe ní mọ ara wọn rí?
Bó bá pín láti ojúlé sójúlé, bákan ṣáà ni wọ́n ṣe ń ṣe abẹ́rẹ́ àjẹsára fáwọn ọmọdé láti ojúlé kan sójúlé kan. Bí wọ́n bá fẹ́ ṣe ètò census, bákan ṣáà náà ni wọ́n ṣe ń ṣe. Ṣé wọn ò lè gba irú ọ̀nà yìí náà láti jẹ́ kí oúnjẹ yìí dé ibi tó yẹ kó dé ni? Gbogbo ẹni tọ́rọ̀ kàn, àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè àti gbogbo àwọn tọ́rọ̀ kàn pátá ní kó wá bí wọ́n ṣe máa tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí ní kíákíá. Kọ́ba òkè bá wa rọ àwọn tí ẹbí wọn kú lọ́kàn, kó dẹ̀ fọ̀run kẹ́ ẹni tó ti lọ ọ̀run alákejì.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò, iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.